Káàárọ̀ o, àsìkò ojúmọ́ òní. Òní jẹ́ ọjọ́ 11 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 21, Jẹ́nẹ́sísì orí 22, Ìhìnrere ti Mátíù orí 10. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 10. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 21. A bí Ísákì. Olúwa sì bẹ Sárà wò bí ó ti wí. Ọlọ́run sì ṣe fún Sárà bí ó ti sọ. Sárà sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù ní ògbólógbòó rẹ̀, ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Ábúráhámù sì pe orúkọ ọmọ rẹ̀ tí a bí fún un ní Ísákì, ẹni tí Sárà bí fún un. Ábúráhámù sì kọ Ísákì ọmọ rẹ̀ ní ilà nígbà tí ó di ọmọ ijọ́ 8, gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi àṣẹ fún un. Ábúráhámù sì jẹ́ ẹni 100 ọdún nígbà tí a bí Ísákì ọmọ rẹ̀ fún un. Sárà sì wí pé, Ọlọ́run pa mí lẹ́rìn-ín, gbogbo ẹni tí ó gbọ́ yóò sì rẹ́rìn-ín pẹ̀lú mi. Ó sì wí pé, ta ni ìbá wí fún Ábúráhámù pé Sárà yóò fi ọmú fún ọmọ mu? Mo sá bí ọmọ kan fún un ní ògbólógbòó rẹ̀. Ọmọ náà sì dàgbà, a sì já a lí ẹnu ọmú. Ábúráhámù sì ṣe àsè ńlá ní ọjọ́ náà tí a já Ísákì lí ẹnu ọmú. Wọ́n lé Hágárì àti Iṣmaeli jáde nílé. Sárà sì rí ọmọ Hágárì ará Íjíbítì tí ó bí fún Ábúráhámù, ó ń fi í rẹ́rìn-ín. Nítorí náà li ó ṣe wí fún Ábúráhámù pé, lé ẹrúbìnrin yìí jáde tí òun ti ọmọ rẹ̀, nítorí tí ọmọ ẹrúbìnrin yìí kì yóò ṣe àrólé pẹ̀lú Ísákì ọmọ mi. Ọ̀rọ̀ yìí sì burú gidigidi lí ojú Ábúráhámù nítorí ọmọ rẹ̀. Ọlọ́run sì wí fún Ábúráhámù pé, má ṣe jẹ́ kí ó burú lí ojú rẹ nítorí ọmọdékùnrin náà àti nítorí ẹrúbìnrin rẹ̀. Ní gbogbo èyí tí Sárà sọ fún ọ, fetí sí ohùn rẹ̀, nítorí nínú Ísákì li a ó ti pe irú ọmọ rẹ, àti ọmọ ẹrúbìnrin náà pẹ̀lú li èmi ó sọ di orílẹ̀-èdè, nítorí irú ọmọ rẹ̀ ní í ṣe. Ábúráhámù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó mú àkàrà àti ìgò omi kan, ó fi fún Hágárì, ó gbé e lé lí èjìká àti ọmọ náà, ó sì lé e jáde. Òun sì lọ, ó ń rìn káàkiri ní ijù Beerṣeba. Omi náà sì tán nínú ìgò. Ó sì sọ ọmọ náà sí abẹ́ ìgboro kan, ó sì lọ, ó jókòó kọjú sí i ní ọ̀nà jíjìn réré, ó tó bí ìtafàsí kan, nítorí tí ó wí pé, kí èmi má rí ikú ọmọ náà. Ó sì jókòó kọjú sí i, ó gbé ohùn rẹ̀ sókè, ó ń sọkún. Ọlọ́run sì gbọ́ ohùn ọmọdékùnrin náà. Áńgẹ́lì Ọlọ́run sì pe Hágárì láti ọ̀run wá, ó bi í pé, kí li ó ṣe ọ́, Hágárì? Má ṣe bẹ̀rù, nítorí tí Ọlọ́run ti gbọ́ ohùn ọmọdékùnrin náà níbi tí ó gbé wà. Dìde, gbé ọmọdékùnrin náà kí o sì dì í mú, nítorí tí èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá. Ọlọ́run sì ṣí i lé ojú, ó sì rí kànga omi kan, ó lọ, ó sì pọnmi kún ìgò náà, Ó sì fi fún ọmọdékùnrin náà mu. Ọlọ́run sì wà pẹ̀lú ọmọdékùnrin náà, ó sì dàgbà, ó sì jókòó ní ijù, ó di tafàtafà. Ó sì jókòó ní ijù Páránì, ìyá rẹ̀ sì fẹ́ ọmọbìnrin fún un láti ilẹ̀ Íjíbítì wá. Májẹ̀mú láàárín Ábúráhámù àti Abimélékì. Ó sì ṣe ní àkókò náà ni Abimélékì àti Fikoli olórí ogun rẹ̀ wí fún Ábúráhámù pé, Ọlọ́run pẹ̀lú rẹ ní gbogbo ohun tí ìwọ ń ṣe. Ǹjẹ́ nísinsìnyí fi Ọlọ́run búra fún mi níhìn-ín yìí pé ìwọ kì yóò ṣe ẹ̀tàn sí mi tàbí sí ọmọ mi tàbí sí ọmọ ọmọ mi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣeun tí mo ṣe sí ọ, bẹ́ẹ̀ ni ìwọ ó ṣe sí mi àti sí ilẹ̀ tí ìwọ ti ṣe àtìpó nínú rẹ̀. Ábúráhámù sì wí pé, Èmi ó búra. Ábúráhámù sì bá Abimélékì wí nítorí kànga omi kan tí àwọn ọmọ ọ̀dọ̀ Abimélékì fi agbára gbà. Abimélékì sì wí pé, Èmi kò mọ ẹni tí ó ṣe nǹkan yìí, bẹ́ẹ̀ ni ìwọ kò sọ fún mi, bẹ́ẹ̀ li èmi kò gbọ́ bí kò ṣe lónìí. Ábúráhámù sì mú àgùntàn àti akọ màlúù, ó fi wọ́n fún Abimélékì, àwọn méjèèjì sì dá májẹ̀mú. Ábúráhámù sì ya abo ọ̀dọ́ àgùntàn méje nínú agbo rẹ̀ sí ọ̀tọ̀ fún ara wọn. Abimélékì sì bi Ábúráhámù pé, Kí li a lè mọ abo ọ̀dọ́-àgùntàn méje tí ìwọ yà sí ọ̀tọ̀ fún ara wọn yìí sí? Ó sì wí pé, Nítorí abo ọ̀dọ́-àgùntàn méje yìí ni ìwọ ó gbà lọ́wọ́ mi, kí wọn kí ó lè ṣe ẹ̀rí mi pé èmi li ó wa kànga yìí. Nítorí náà li ó ṣe pe ibẹ̀ ní Beerṣeba, nítorí níbẹ̀ li àwọn méjèèjì gbé búra. Bẹ́ẹ̀ ni wọ́n sì dá májẹ̀mú ní Beerṣeba. Nígbà náà li Abimélékì dìde àti Fikoli olórí ogun rẹ̀, wọ́n sì padà lọ sí ilẹ̀ àwọn ará Filistia. Ábúráhámù sì lọ igi tamariski kan ní Beerṣeba, níbẹ̀ li ó pe orúkọ Olúwa Ọlọ́run ayérayé. Ábúráhámù sì ṣe àtìpó ní ilẹ̀ àwọn ará Filistia lí ọjọ́ pípọ̀. Jẹ́nẹ́sísì orí 22. Ọlọ́run pàṣẹ fún Ábúráhámù pé kí ó fi Ísákì rúbọ. Ó sì ṣe, lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Ábúráhámù wò, ó sì wí fún un pé, Ábúráhámù, òun sì dáhùn pé, Èmi nìyí. Ó sì wí fún un pé, Mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì, ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Moriah, kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú òkè tí èmi ó sọ fún ọ. Ábúráhámù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì mú méjì nínú àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀ àti Ísákì ọmọ rẹ̀, ó sì la igi fún ẹbọ sísun náà, ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Ní ijọ́ kẹta, Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó rí ibẹ̀ náà lí òkèèrè. Ábúráhámù sì wí fún àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ pé, Ẹ̀yin jókòó níhìn-ín pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, àti èmi àti ọmọ yìí yóò lọ sí ọ̀hún nì, a ó sì gbàdúrà, a ó sì tún padà tọ̀ yín wá. Ábúráhámù sì mú igi ẹbọ sísun náà, ó sì dì í ru Ísákì ọmọ rẹ̀, ó sì mú iná lé ọwọ́ rẹ̀ àti ọ̀bẹ, àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. Ísákì sì sọ fún Ábúráhámù bàbá rẹ̀, ó sì wí pé, Bàbá mi. Òun sì wí pé, Èmi nìyí, ọmọ mi.
Òun sì wí pé, Wò ó, iná òun igi, ṣùgbọ́n níbo li ọ̀dọ́-àgùntàn ẹbọ sísun náà gbé wà? Ábúráhámù sì wí pé, Ọmọ mi, Ọlọ́run tìkára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́-àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ li àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Wọ́n sì dé ibi tí Ọlọ́run ti wí fún un. Ábúráhámù sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì tó igi rere, ó sì di Ísákì ọmọ rẹ̀, ó sì dà á búlẹ̀ lí orí pẹpẹ lórí igi náà. Ábúráhámù sì nawọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dùńbú ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa nì sì kọ sí i láti ọ̀run wá, ó wí pé, Ábúráhámù, Ábúráhámù. Ó sì dáhùn pé, Èmi nìyí. Ó sì wí pé, Má ṣe fọwọ́ kan ọmọdé nì, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe é ní nǹkan. Nítorí nísinsinyìí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run, nígbà tí ìwọ kò ti dù mí lí ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo. Ábúráhámù sì gbé ojú rẹ̀ sókè, ó wò, sì kíyèsi i, lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ hàn ní pàǹtírí. Ábúráhámù sì lọ, ó mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀. Ábúráhámù sì pe orúkọ ibẹ̀ náà ní Jèhófà-Jírè, bí a ti ń wí títí di òní yìí, Lí òkè Olúwa li a ó gbé rí i. Áńgẹ́lì Olúwa nì sì kọ sí Ábúráhámù láti ọ̀run wá lẹ́rìnkejì, ó sì wí pé, Èmi tìkára mi ni mo fi búra, li Olúwa wí, nítorí bí ìwọ ti ṣe nǹkan yìí, tí ìwọ kò sì dù mí lí ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo, pé, ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbísí èmi ó mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run, àti bí iyanrìn etí òkun. Irú ọmọ rẹ ni yóò sì ní ẹnubodè àwọn ọ̀tá wọn. Àti nínú irú ọmọ rẹ li a ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí tí ìwọ ti gba ohùn mi gbọ́. Ábúráhámù sì padà tọ àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ lọ, wọ́n sì dìde, wọ́n sì jùmọ̀ lọ sí Beerṣeba. Ábúráhámù sì jókòó ní Beerṣeba. Ó sì ṣe, lẹ́yìn nǹkan wọ̀nyí li a sọ fún Ábúráhámù pé, Kíyèsi i, Mílkà òun pẹ̀lú sì ti bímọ fún Náhórì arákùnrin rẹ̀. Àwọn ìran Náhórì: Úsì àkọ́bí rẹ̀, àti Búsì arákùnrin rẹ̀, àti Kemueli baba Aramu, àti Kesedi, àti Haṣo, àti Pildaṣi, àti Jidlafu, àti Betueli. Betueli sì bí Rebeka. Àwọn mẹ́jọ yìí ni Milka bí fún Náhórì, arákùnrin Ábúráhámù, àti àlè rẹ̀, orúkọ ẹni tí í jẹ́ Reuma. Òun pẹ̀lú sì bí Teba, àti Gahamu, àti Tahaṣi, àti Maaka. Mátíù orí 10. Jésù fún àwọn ọmọ ẹ̀yìn 12 láṣẹ. Nígbà tí ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 sí ọ̀dọ̀, ó fi agbára fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́ láti máa lé wọn jáde àti láti máa ṣe ìwòsàn gbogbo àrùn àti gbogbo àìsàn. Orúkọ àwọn àpọ́stélì 12 náà nìwọ̀nyí. Èyí èkínní ni Símónì, ẹni tí à ń pè ní Pétérù, àti Anderu arákùnrin rẹ̀, Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀, Fílípì àti Bátólómẹ́ù, Tọ́másì àti Mátíù tí í ṣe agbowó òde, Jákọ́bù ọmọ Alfeu àti Lébéù ẹni tí à ń pè ní Tadeu, Símónì ará Kánà Àti Júdásì Ískáríọ́tù, ẹni tí ó fi í hàn. Iṣẹ́ tí Jésù rán àwọn àpọ́stélì 12. Àwọn 12 wọ̀nyí ni Jésù rán lọ, ó sì pàṣẹ fún wọn pé, ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kèfèrí, ẹ má sì ṣe wọ ìlú àwọn ará Samaria, ṣùgbọ́n ẹ kúkú tọ àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù lọ. Bí ẹ̀yin ti ń lọ, ẹ máa wàásù wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ máa ṣe dídá ara fún àwọn olókùnrùn, ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́, ẹ sì jí àwọn òkú dìde, kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Ọ̀fẹ́ li ẹ̀yin gbà á, ọ̀fẹ́ ni kí ẹ fi fúnni. Ẹ má ṣe pèsè wúrà tàbí fàdákà tàbí idẹ sínú àsùnwọ̀n yín tàbí àpò fún àjò yín, kí ẹ má ṣe mú ẹ̀wù méjì tàbí bàtà tàbí ọ̀pá. Oúnjẹ oníṣẹ́ yẹ fún un. Ìlúkílùú tàbí ìletòkíletò tí ẹ̀yin bá wọ̀, ẹ wá ẹni tí ó bá yẹ níbẹ̀ rí, níbẹ̀ ni kí ẹ sì gbé títí ẹ̀yin ó fi kúrò níbẹ̀. Nígbà tí ẹ̀yin bá sì wọ ilé kan, ẹ kí i. Bí ilé náà bá sì yẹ, kí àlàáfíà yín kí ó bà sórí rẹ̀, ṣùgbọ́n bí kò bá yẹ, kí àlàáfíà yín kí ó padà sọ́dọ̀ yín. Ẹnikẹ́ni tí kò bá sì gbà yín, tí kò sì gbọ́ ọ̀rọ̀ yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò ní ilé náà tàbí ní ìlú náà, ẹ gbọn ekuru ẹsẹ̀ yín sílẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sàn fún ilẹ̀ Sódómù àti Gòmórà ní ọjọ́ ìdájọ́ jù fún ìlú náà lọ. Inúnibíni tí ó ń bọ̀. Wò ó, mo rán yín lọ gẹ́gẹ́ bí àgùntàn sáàrín ìkookò. Nítorí náà, kí ẹ̀yin kí ó gbọ́n bí ejò, kí ẹ sì ṣe oníwà tútù bí àdàbà. Ṣùgbọ́n ẹ ṣọ́ra lọ́dọ̀ ènìyàn, nítorí wọn ó fi yín lé àjọ ìgbìmọ̀ lọ́wọ́, wọn ó sì nà yín nínú sínágọ́gù wọn. A ó sì mú yín lọ síwájú àwọn baálẹ̀ àti àwọn ọba nítorí orúkọ mi, fún ẹ̀rí sí wọn àti sí àwọn kèfèrí. Nígbà tí wọ́n bá sì fi yín lé wọn lọ́wọ́, ẹ má ṣe ṣàníyàn pé báwo tàbí kí li ẹ̀yin ó wí, nítorí tí a ó fi ohun tí ẹ̀yin ó wí fún yín ní wákàtí kan náà. Nítorí pé kì í ṣe ẹ̀yin li ó ń sọ ọ́, ṣùgbọ́n ẹ̀mí Baba yín tí ń sọ nínú yín. Arákùnrin yóò fi arákùnrin rẹ̀ fún pípa, àti baba yóò sì fi ọmọ rẹ̀ fún pípa. Àwọn ọmọ yóò sì dìde sí àwọn òbí wọn, wọn ó sì mú kí a pa wọ́n. Gbogbo ènìyàn yóò sì kórìíra yín nítorí orúkọ mi. Ṣùgbọ́n ẹni tí ó bá forítì í títí dé òpin, òun náà ni a ó gbàlà. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe inúnibíni sí yín ní ìlú yìí, ẹ sá lọ sí òmíràn. Lóòótọ́ ni mo sá wí fún yín, ẹ̀yin kì yóò lè rékọjá gbogbo ìlú Ísírẹ́lì tán títí Ọmọ Ènìyàn yóò fi dé. Ọmọ ẹ̀yìn kì í ju olùkọ́ rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ̀ ẹni kì í ju Olúwa rẹ̀ lọ. Ó tó fún ọmọ ẹ̀yìn kí ó dàbí olùkọ́ rẹ̀, àti ọmọ ọ̀dọ̀ kí ó dàbí Olúwa rẹ̀. Bí wọ́n bá pe baálé ilé ní Beelsebubu, mélòó mélòó ni àwọn ará ilé rẹ̀. Ẹni tí ó yẹ ká bẹ̀rù. Nítorí náà, ẹ má fòyà wọn, nítorí tí kò sí ohun tí a bò tí kì yóò farahàn, àti èyí tí ó farasin tí a kì yóò mọ̀. Ohun tí mo bá wí fún yín ní òkùnkùn, òun ni kí ẹ̀yin kí ó sọ ní ìmọ́lẹ̀, àti èyí tí ẹ̀yin gbọ́ sí etí ni kí ẹ kéde rẹ̀ lórí ilé. Ẹ má fòyà àwọn ẹni tí ń pa ara, ṣùgbọ́n tí wọn kò lè pa ọkàn. Ṣùgbọ́n ẹ kúkú fòyà ẹni tí ó lè pa ara àti ọkàn run ní ọ̀run àpáàdì. Ológoṣẹ́ méjì kí à ń tà ní owó idẹ kékeré kan, bẹ́ẹ̀ ni kò sí ọ̀kan nínú wọn tí yóò ṣubú sílẹ̀ lẹ́yìn Baba yín. Ṣùgbọ́n Gbogbo irun orí yín li a kà pé ṣánṣán. Nítorí náà, ẹ má fòyà, ẹ̀yin ní iye lórí ju ọ̀pọ̀ ológoṣẹ́ lọ. Ìjẹ́wọ́ Kristi níwájú ènìyàn. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, òun li èmi ó jẹ́wọ́ pẹ̀lú níwájú Baba mi tí ń bẹ lé ọ̀run. Ṣùgbọ́n bí ẹnìkan bá sì sẹ́ mi níwájú ènìyàn, òun náà li èmi ó sẹ́ pẹ̀lú níwájú Baba mi tí ń bẹ lé ọ̀run. Ọ̀rọ̀ nípa Jésù dá ìyapa sílẹ̀. Ẹ má ṣe rò pé èmi wá rán àlàáfíà sí ayé. Èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà. Mo wá láti ya ọmọkùnrin ní ipa sí baba rẹ̀, àti ọmọbìnrin ní ipa sí ìyá rẹ̀, àti aya ọmọ sí ìyá ọkọ rẹ̀. Àwọn ará ilé ènìyàn sì li ọ̀tá rẹ̀. Ẹni tí ó bá fẹ́ baba tàbí ìyá jù mí lọ kò yẹ ní tèmi. Ẹni tí ó bá sì fẹ́ ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò sì yẹ ní tèmi. Ẹni tí kò bá sì gbé àgbélébùú rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn kò yẹ ní tèmi. Ẹni tí ó bá rí ẹ̀mí rẹ̀ yóò sọ ọ́ nù. Ẹni tí ó bá sì sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi, òun ni yóò sì rí i. Èrè. Ẹni tí ó bá gbà yín, ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Ẹni tí ó bá gba wòlíì lé orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì. Ẹni tí ó bá sì gba olódodo lé orúkọ olódodo yóò jẹ èrè olódodo. Ẹnikẹ́ni tí ó bá fi kìkì ago omi tútù fún ọ̀kan nínú àwọn onírẹ̀lẹ̀ wọ̀nyí mu nítorí orúkọ ọmọ ẹ̀yìn, lóòótọ́ ni mo wí fún yín, kì yóò pàdánù èrè rẹ̀. Orin Dáfídì orí 10. Àdúrà olùpọ́njú. Èéṣe tí ìwọ fi dúró lí òkèèrè réré, Olúwa? Èéṣe tí ìwọ fi fi ara pamọ́ ní ìgbà ìpọ́njú? Nínú ìgbéraga li ènìyàn búburú ń ṣe inúnibíni sí àwọn tálákà. Nínú àrékérekè tí wọ́n ń rò ní kí a ti mú wọn. Nítorí ènìyàn búburú ń ṣògo ìfẹ́ ọkàn rẹ̀, ó sì ń súre fún olójúkòkòrò, ó sì ń kẹ́gàn Olúwa. Ènìyàn búburú nípa ìgbéraga ojú rẹ̀ kò fẹ́ ṣe àfẹ́rí Ọlọ́run. Ọlọ́run kò sí ní gbogbo ìrònú rẹ̀. Ọ̀nà rẹ̀ ń lọ síwájú nígbà gbogbo. Ìdájọ́ rẹ̀ jìnnà réré kúrò lí ojú rẹ̀. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ li ó ń fẹ́ sí i. Ó ti wí lí ọkàn rẹ̀ pé, a kì yóò ṣí mi ní ipò. Láti ìrandíran èmi kì yóò sí nínú ìpọ́njú. Ẹnu rẹ̀ kún fún ẹ̀gún àti fún ẹ̀tàn àti fún ìtànjẹ, ìwà ìkà àti ìwà asán ń bẹ lábẹ́ ahọ́n rẹ̀. Ó jókòó ní ibùba ní ìletò wọn nì, ní ibi ìkọ̀kọ̀ wọn nì li ó ń pa àwọn aláìṣẹ̀. Ojú rẹ̀ ń ṣọ́ àwọn tálákà níkọ̀kọ̀. Ó lùmọ̀ ní ibi ìkọ̀kọ̀ bí kìnnìún nínú páńtìrì. Ó lùmọ̀ láti mú tálákà, a sì mú tálákà nígbà tí ó bá fà á sínú àwọ̀n rẹ̀. Ó bá, ó rẹ ara rẹ̀ sílẹ̀ kí tálákà kí ó lè bọ́ sí ọwọ́ agbára rẹ̀. Ó ti wí lí ọkàn rẹ̀ pé, Ọlọ́run ti gbàgbé. Ó pa ojú rẹ̀ mọ́, òun kì yóò rí i láéláé. Dìde, Olúwa Ọlọ́run, gbé ọwọ́ rẹ sókè, má ṣe gbàgbé olùpọ́njú. Èéṣe tí ènìyàn búburú fi ń gan Ọlọ́run? Ó wí lí ọkàn rẹ̀ pé, ìwọ kì yóò béèrè. Ìwọ ti rí i, nítorí ìwọ ń wo ìwà ìkà àti ìwọ̀sí láti fi ọ̀ràn náà lé ọwọ́ rẹ. Tálákà fi ara rẹ̀ lé ọ lọ́wọ́. Ìwọ li olùrànlọ́wọ́ aláìní baba. Ṣẹ́ apá ènìyàn búburú àti ti ọkùnrin ibi nì. Ìwọ wá ìwà búburú rẹ̀ rí, Títí ìwọ kì yóò fi rí i mọ́. Olúwa li ọba láé àti láéláé, àwọn kèfèrí run kúrò ní ilẹ̀ rẹ̀. Olúwa, ìwọ ti gbọ́ ìfẹ́ onírẹ̀lẹ̀, ìwọ ó mú ọkàn wọn dúró, ìwọ ó dẹ etí rẹ sí i láti ṣe ìdájọ́ aláìní baba àti ẹni ìnilára, kí ọkùnrin ayé kí ó má ṣe dáyà fòni mọ́. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.